Pásítọ̀ tó lọ gbàdúrà sí ojúbọ Ọ̀ṣun Òṣogbo, ó ti sọ ìdí tó fi ṣe bẹ́ẹ̀ o. Bàbá òrìṣà Ọ̀ṣun Òṣogbo ní ìkọjá ààyè ni. Lọ́sẹ̀ tó kọjá ní fídíò kan bẹ̀rẹ̀ sí ní milẹ̀ tìtìtì lórí ayélujára, nínú èyí tí àwọn ẹlẹ́sìn àbáláyé kan ti lọ bẹ́ orí ajá sínú ilé ìjọsìn aláṣọ funfun kan. Wọ́n ní àwọn ṣe bẹ́ẹ̀ lẹ́yìn tí pásítọ̀ ìjọ náà kọ́kọ́ lọ sí ojúbọ Ọ̀ṣun Òṣogbo láti gbàdúrà síbẹ̀, tó sì ní òun fẹ́ lé ẹ̀mí èṣù tó wà níbẹ̀ kúrò ní. Èyí ló mú kí iléeṣẹ́ wa tẹkọ̀ létí lọ ìpínlẹ̀ Ọ̀ṣun láti bá gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn sọ̀rọ̀. Pásítọ̀ ní ìjọba ló ní ojúbọ Ọ̀ṣun Òṣogbo, kì í ṣe ẹnìkankan. Ẹni tó bá wu ẹnikẹ́ni òun ló lè ṣe síbi Ọ̀ṣun Òṣogbo. Nígbà tí pásítọ̀ Ọ̀dẹ́dọ̀yìn Èsìkẹ́ tó jẹ́ adarí ìjọ God of White Calling for All Souls Ministry nílùú Ìdó Ọ̀ṣun ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ ń bá iléeṣẹ́ wa sọ̀rọ̀, ó ní kì í ṣe àṣìṣe làwọn ọmọ ìjọ òun fi lọ síbẹ̀ o. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìjọba ló ní ojúbọ náà, ó sì jẹ́ ibùdó ìgbafẹ́ tí gbogbo aráàlú lè yọjú sí ni o. Ó ṣàlàyé pé ìrìn àjò afẹ́ làwọn bá lọ síbẹ̀, kódà àrà tíkẹ́ẹ̀tì owó ìwọlé kí á tó rí ibì kan tí àwọn kan bẹ́ adìyẹ sí tí wọ́n sì ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Ó ní àwòrán adìrẹ tí wọ́n ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ náà lòún rí tí òun fi gbàdúrà sí ojúbọ ọ̀hún gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí láti ré ibi eléyìí tí yóò léwu tí wọ́n ṣe síbẹ̀ kúrò. Èsìkẹ́ ní kì í ṣe pé a lọ lé èṣù jáde o, ibùdó ìgbafẹ́ tó bá ti ń gbàlejò kì í ṣe pé ó wà fún ẹ̀sìn kan. Ìkọjá àyè ni wọ́n lọ ṣe níbẹ̀ o, bàbá òrìṣà Ọ̀ṣun Òṣogbo ló sọ bẹ́ẹ̀. Ìfàyẹ̀mí Ìfàbọ̀dé tó jẹ́ bàbá òrìṣà Ọ̀ṣun Òṣogbo sọ fún iléeṣẹ́ ìròyìn wa pé ìkọjá àyè làwọn pásítọ̀ náà bá lọ sídìí òrìṣà àwọn láti lọ lé ẹ̀mí èṣù jáde. Ó fi kún un pé ohun tí pásítọ̀ náà àti àwọn ọmọ ìjọ rẹ̀ ṣe ó lè fa ìjà eléyìí tó ní agbára eléyìí tí ò sì bójúmu ni o. Ẹ̀wẹ̀ alukoro ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lágbègbè náà, Ọ̀pádọ̀tun Samson, sọ pé ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọlẹ́yìn Kristi lásìkò yìí tó àmójútó, kò sì yẹ kí wọ́n lọ́ọ́ máa tójú bọ ẹ̀sìn ẹlòmíín. Samson ní àwọn gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ CAN ti ké sí pásítọ̀ náà kó wá sọ tẹnu rẹ̀ o lórí ohun tó ṣẹlẹ̀, àmọ́ ó kọ̀ jálẹ̀ láti jẹ́ ìpè àwọn. Wàyí o, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Abiodun Ọ̀jẹ̀lábí ti rọ gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn kí wọ́n má ṣe dáwọ́lé ohun tí yóò fa ìjà ẹ̀sìn, kí wọ́n sì gba àlàáfíà láàyè o. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ máa fi èròǹgbà tí yín náà sábàlá àríwísí, ẹ sì máa bá wa pín ká o. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wa ní gbogbo ìgbà.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.